Aláròye máa wí o.
Ẹ gbàdúrà gidigidi fún Tinubu o, Lawan ló sọ bẹ́ẹ̀. Olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá tẹ́lẹ̀, Sẹ́nitọ́ Ahmad Lawan, ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé kí wọ́n kún fún àdúrà kí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bá lè ṣe àṣeyọrí nínú ìjọba tó ń ṣe lọ́wọ́ yìí. Sẹ́nitọ́ Lawan tó ń ṣojú ẹkùn Yola North sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí lásìkò tó ń dìbò rẹ̀ nínú ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé nípìnlẹ̀ Yobe láìpẹ́ yìí. Lawan, tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), lòun ní ìgbàgbọ́ gidi nínú ìjọba Tinubu pé yóò gbé orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ayọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá kún fún àdúrà lórí rẹ̀. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn rẹ̀ fi síta lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, èyí tó fọwọ́ sí, ló ti sọ pé a gbọ́dọ̀ kún fún àdúrà lórí ìjọba Tinubu ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú gbogbo àgbáyé ni. Ó ń ṣe dáadáa nínú ìjọba rẹ̀ lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ló ń sapá rẹ̀ láti gbé ìṣàkóso orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀. Ó ṣeé ṣe ká má tètè rí èsì ayọ̀ ohun tó ń ṣe lọ́wọ́ báyìí, ṣùgbọ́n láìpẹ́ a ó rí i pé ó ń gbìyànjú gidi ni. Lóòótọ́, àwọn ètò rẹ̀ kọ̀ọ̀kan lè má tẹ́ wa lọ́rùn lásìkò yìí, bẹ́ẹ̀ ni àwọn kọ̀ọ̀kan dáa gidi. Mo fi dá gbogbo wa lójú pé lópin ohun gbogbo, ìgbé ayé ìdẹ̀rùn ló máa padà bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́, tí ara sì máa padà dẹ gbogbo aráàlú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah àti àwọn olórí wa gbogbo lópin ohun gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.